Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo títí gbẹ́mi ọ̀dọ̀ ìdìbò. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Akí ọ̀gá ilé ọ̀nà lọ́kùtù àti àkójọlágbèrè ní pẹ̀lú. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, mo sọ lórí five points tí àwọn ẹ̀dá níbi láti nílò nínú ìgbésí ayé wọn. Ṣùgbọ́n ní ọjọ́ tòní, ojú fẹ́ ká gbé ẹ̀wọ̀ òun ni ó gbé dá lórí Nigeria using personal Nigerian personal year 9. Báwo wá ni ó ṣe àfẹ́tà àwọn ènìyàn? Tí a bá wo dáadáa pé bí mo ti máa ń sọ ọ̀rọ̀ nọ́mbà, gbogbo nọ́mbà is 1 to 9. 9 ní bẹ́tẹ̀ lórí wákàtí yìí. 9 ó sọ nípa lose and gain. Tí ẹ bá wo dáadáa ní last year, nígbà tí mo sọ̀rọ̀ lórí ìrìn àjò policy of 2023, tí mo sọ nípa Nàìjíríà nínú ẹ̀ wípé 9 Nàìjíríà wọn ní 9 ní ọdún yìí. Àmọ́ ìròyìn náà lọ́dún bẹ̀rẹ̀ yìí, gbogbo nǹkan tó lè máa mú panic wá, ó máa wà nínú ìrìnàjò personal year 9 tí Nàìjíríà lè ní ọdún yìí. Tẹ bá wọ ẹ láti January wá, láti January ní Nàìjíríà tó wà ní wọ́n lọ́pọ̀ tó wà panic. Ẹgbẹ́ tí wọ́n yẹ fún wa ní one by one. Ní January ní cashless wà tó ti bí àwọn fi náírà ra náírà rẹ̀ tí yóò lè ṣẹlẹ̀ rí láti gbà tí Nàìjíríà ti wà nípa ká wọn fi náírà ra náírà ní ọ̀rọ̀ gbogbo gẹ́lẹ́bẹ̀. Then kò kì í sí owó, àbáwọn owó kò sí owó, kò kì í sí fuel débi pé ìgbà méjèèjì yìí, ó jẹ́ kí ìlú gan jẹ́ pé bí àwọn ọmọ tí ó ń ṣẹlẹ̀ mọ́. Kódà nígbà tí ẹ̀rẹ́gbẹ̀rẹ̀ tó wọlé gan, ẹgbẹ́ bí tí wọ́n fáyé pé àtẹ̀lẹ́ tó tẹ̀lé afẹ́ ṣẹlẹ̀ báyìí, èyí ó kò sí, èyí ó kò sí, èyí ẹlẹ́sẹ̀ ọ̀gbọ́n fún rẹ̀ àkúmọ̀ bóyá gbé ọ̀dá iná ni lè lè máa dádé lórí gbogbo gbogbo fún ọ̀pọ̀ ní ara mọ́. Nígbà tí wọn kò fi kọ́ láwọn gbogbo náà, ó dá lórí nígbà tí Nàìjíríà fúnra rẹ̀ tó ń fa bẹ́ẹ̀tì nínú ọdún yìí. 9, tí a bá ń sọ nípa 9, gẹ́gẹ́ bí mo sọ pé lose and gain ni. Mo sọ nínú program tí tó lọ ní láti ẹ̀, mo ní pé àwọn ọ̀nà orí orílẹ̀-èdè gbé wọ́n máa ti gbé. Mo ní àwọn ọ̀nà tó ti máa gbé ni tí kí wọ́n jáde kó dìbò ní wọ́ọ́rọ́wọ́, kí wọ́n gbé padà sí ilé ẹ̀ kó máa retí result. Mo sọ bẹ́ẹ̀, mo ní pé lára àwọn gain tí ló jẹ́ máa rí nínú wọn, but ní láti tí a mọ̀ pé ọ̀rọ̀ owó jọ máa dá wàhálà lẹ̀ nígbà tí o ti sí ìgbà tí o ti sọ àsọtẹ́lẹ̀ yìí. Bẹ̀rẹ̀ ibi tí mo máa ń lọ́lẹ̀ ni pé nígbà tí gómìnà bá ń fa vote tó mú kọ́ńtì, mélòó mélòó wa ni àwọn tá, mélòó mélòó wa ni àwa tẹ́ pé táwa ní individual, báwo ló ṣe máa láti ní ara wa ní tó túmọ̀ sí pé ẹlòmíì nọ́mbà tó sọ bẹ́ẹ̀ for that year, nítorí pé gbogbo ẹ̀dá pátá ló ní personal year, ó tẹ̀wá lórí personal year tí à ń lò nígbà tó dé ní. Now ẹgbẹ́ bá wọn ọjọ́ pé àwọn náà ló náà yọ bí Nàìjíríà ló ṣe ní náà, báwo ni ìgbésẹ̀ afẹ́ ṣe rí? Gbogbo ẹ̀rọ tí mo máa kẹ́ mi sókè náà ló máa ṣẹlẹ̀ àpapọ̀ tí Nàìjíríà ṣe fún ààrẹ personally, ẹni olóògbé fún ààrẹ náà, gbogbo tí mo máa kẹ́ mi sókè. Then ẹlòmíì ó ti mọ́tò ti má gbọ́ nípa pé àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí tí ó kẹ́mi ẹ̀ sókè láì mọ̀ wípé ọwọ́ kádàrá ni nínú ìrìn gẹ́gẹ́ bí wà nínú ìrìn àjò. Ìdí ìgbẹ́gbẹ́ pé nípa ṣàkíyèsí nínú ìrìn àjò ìgbésẹ̀ pé ó máa da kí ẹnì kọ̀ọ̀kan ó mọ personal year tó lè ní ọdún kọ̀ọ̀kan, so that a lè mọ ibi tó máa kọjú àdúrà sí.
Then ọ̀nà ìlànà tó ná personal year tá a lò nínú ọdún kọ̀ọ̀kan lórí Nàìjíríà tó fún àti ìfàdé plan ní ọdún yìí. Kò sí pé nínú ìrìnàjò date of birth wa láti máa mọ̀. Nínú ìrìnàjò date of birth wa yìí, ibi láti máa mọ̀ personal year tá a lò for this year. Then màá lè fi àti ṣàlàyé bó máa ṣe lo personal year rẹ. Bí ṣàlàyé lọ́wọ́ ìgbàlẹ̀ pé ìjọba ìgbàlẹ̀ personal year kò sí lẹ́yìn ìta gbé lò kò lè kọjá 1 to 9, 1 to 9. Nínú ẹ̀ náà ni personal year máa pọ̀ sí ní 1 to 9 yẹn náà ni. Tọ́ba wọlé kọ̀mpútà á ìpò 1 to 9 náà ni wọ́n kọ̀mpútà gbogbo wọn nọ́mbà tó kù under 1 to 9 náà ni gbogbo wa tí lọ fẹ́ bí sí under 1 to 9 náà ni gbogbo wa. So nípàdé yìí, tọ́ba ti mọ nọ́mbà tí a ń lò for this year tó jẹ́ personal year wa rẹ̀, à lè mọ bí personal ìdí ìdí tó akọjá àdúrà sí àti bí a ṣe máa rìnrìn àjò nínú ọdún yìí. Ẹyẹ pè ní nọ́mbà mélòó ń wò tó lọ ní ìsàlẹ̀ abẹ́fọ́sọ fún ìlú yìí. Ẹ pè ní ẹ mọ personal year tẹ́ ń lò for this year, ẹ jẹ́ lè mọ bí bẹ́ẹ̀ ṣe máa lò ó, bẹ́ẹ̀ ṣe máa manage ẹ̀, ẹ lè mọ kó tó di pé bí a fi àdúrà sí pé a fi àdúrà support nínú ìrìn àjò. So bí ìrìn àjò personal year tí lè jẹ́ àfàwé lọ́dún bí òṣèré ní ilé yìí kí tó máa lọ. Love for Peace òun ni nọ́mbà tí mo fi kọ́ àwọn ènìyàn. A ní àǹfààní àwọn tí a bá fẹ́ kọ́ nọ́mbà, a ní àǹfààní láti dapò mọ́ wa. Èyí láti pè mí, màá sọ bí ẹ ṣe máa rìn, màá ṣe àlàyé fún yín. Ṣé bí àdàgbà tó ọjọ́ tòní bí ó máa fìdí títí ní eléyìí, a tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Èmi ni olólùfẹ́ yín, orúkọ mi kò tí ì yí padà. Èmi náà ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.